Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ̀yin òbí, ẹ fún àwọn Gen Z yín, ẹ fún wọn láàyè, ẹ gbà wọ́n láàyè, ẹ jẹ́ kí wọ́n mì, ẹ yé wà lé wọn lọ́rùn. Ẹ̀yin òbí, ẹ ní sùúrù pẹ̀lú àwọn Gen Z yín. Tẹ́ ẹ bá fi àkókò sílẹ̀ láti understand àwọn ọmọ yìí, tẹ́ súnmọ́, tẹ́ ẹ mọ̀ wọ́n, ẹ má ti gbádùn wọn tó. Òbí ni èmi jẹ́. Mo jẹ́ òbí fún àwọn ọmọ tó ti lé ní 20 ọdún jù bẹ́ẹ̀ lọ, tí àwọn ìrírí tí mo rí gẹ́gẹ́ bí òbí, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti pé kí n wà níbẹ̀ láti lè ṣe òbí fún àwọn ọmọ mi. Mo dẹ̀ rí àwọn ìrírí tó pọ̀ tó fi jẹ́ pé tí n bá ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, tí n bá ń wò ní àwùjọ àti ní gbogbo àgbáyé, mo rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ pé ọmọ wọn ṣá, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe òbí púpọ̀ ló lè sọ pé àwọn ọmọ wọn, wọ́n fún wọn nísinmi. Pákáleke yẹn pọ̀ lásìgbò ayé tó lọ́tọ̀. Ọlọ́run tó wá ní jẹ́ ká rógun ọmọ. Kì í ṣe pé a máa sọ pé àwọn ọmọ yẹn ò gbọ́ràn, ṣùgbọ́n àwọn ọmọ tó yàtọ̀ sí òbí pátápátá, tó ń tiẹ̀ fi wà jọ òbí, tàbí tó jẹ́ pé gbogbo ìgbésẹ̀ ìrìnsí àti ṣe sí wọn, ó jẹ́ nǹkan tó ń kọ òbí lóminú, tó máa ń fa ìdààmú òbí lọ́pọ̀lọpọ̀. Nítorí kò sí nǹkan tóbi máa ń jẹ́ láyé, gbogbo làlà kókó fẹ́fẹ́, gbogbo làálàá kókó jọ̀ọ́jọ́ òbí náà torí ọmọ ni. Kọ́mọ yẹn má wàá wojú òbí, kó má wàá gbọ́ tòbí, tàbí kó jẹ́ pé kò bóbi jà, kò bóbi lòdì sí wọn, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ ṣá ló dàbí pé àwọn òbí wò pé ṣé ọmọ yóò ti sọnù báyìí. Yálà wa ta wà ní diaspora ni o, àbí àwọn tó wà ní ilé, ó ṣòro láti tọ́ ọmọ ní ọmọ òde òní, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan ti tèní. Ẹ tẹ́ ẹ bá tí subscribe, ẹ jọ ẹ bá wa tẹ subscribe button yẹn, kẹ ẹ bá mi tẹ̀, kẹ ẹ bá mi like video yìí, kẹ ẹ bá mi share video yìí sí àwọn òbí kí ó lè wúlò fún gbogbo wa, ká lè kẹ́kọ̀ọ́, ká lè tún lè ní, ká lè gbégbé ayé tó dáa, ká tún lè ní àwùjọ tí ó dára. Kí ni analytics wa, nǹkan tó ń ṣe òǹkà àwọn subscriber wa, ó sọ pé èèyàn bíi 25 nínú 100 náà àwọn tó ṣì subscribe lára àwọn tó ń wò wá. Ẹ jọ, ẹ̀yin ẹ bá wa subscribe, kẹ́ bá wa like video yìí náà, kẹ́ dẹ̀ tún bá wa share ẹ̀. Ṣé rí, ẹ yé yàn lé àwọn ọmọ yín lọ́wọ́, ẹ yé wà lé wọn lọ́rùn, nítorí pé wọ́n pe kíní kan ní world view, olóyìnbó pe kíní kan ní world view, that is pé ìrí bẹ́yìn ṣe rí ayé sí. Ẹ má tẹ̀ mọ́ wọn, ẹ má ṣe sọ dandandan pé bẹ́yìn ṣe rí ayé nìkan ṣe rí. Lóòótọ́ náà, ìwà rere lẹ̀ṣọ́ yan, ọmọlúàbí lọmọlúàbí máa jẹ́. Gbogbo nǹkan téèyàn fi ń ṣe ìwà rere tó fi ń jẹ́ ẹ̀ṣọ́, gbogbo nǹkan téèyàn fi ń jẹ́ ọmọlúàbí, àwọn yẹn dúró. Bó ṣe wà ní àtètèkọ́ṣe bẹ́ẹ̀ náà ló ṣe rí sí, bó ṣe máa bá lọ nìyẹn o. Àwọn nǹkan yẹn ò yí padà o. Mi ní ká sọ ọmọlúàbí wa nù o, mi ní ká sọ dídá wa, bá ṣe decent, tá a wà moral, tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe, à ń ṣe nǹkan tó jẹ́ pé nǹkan tó mọ́gbọ́n wá àti nǹkan tó jẹ́ kó àwùjọ lè tùbà kó túṣẹ. Mi ní ká sọ yẹn nu o. Ṣùgbọ́n gbogbo bá ṣe ń ṣe ní ìgbà òde òní, ó táwọn ọmọ yẹn ṣe ń ṣe, ó yàtọ̀ sí ìgbà tiwa. Ìgbà titiwa, wọ́n máa fọwọ́ yí tẹlifíṣàn ni kó tó di pé àwọn tẹlifíṣàn telegram àbí monogram títí kan àwọn turntable láyé ìgbà yẹn. Gbogbo nǹkan tó yẹ pé ordinary orí fóònù làwọn ti máa tẹ̀ ń sìn gbà yẹn, turntable ni tó yẹ pé gàràjà báyìí ni. Ẹlòmíì family wọn gan ò ní, tó jẹ́ pé ilé onílé náà ti máa lọ gbọ́. Ilé mi ò ní tẹlifíṣàn black and white dépò kan fẹ́ ní colour, tó jẹ́ pé tó bá yẹ pé ẹnìkan ló ní ní àwọn àdúgbò kan, ojú window wọn ni púpọ̀ máa gbà wò. Tó bá ní pálọ̀ tó tóbi, ibẹ̀ máa kún ṣáá ni tí. So ẹ lè fi ayé yẹn wé ayé títí wa, ayé tiwa wé táwọn ọmọ yìí. Ẹ yé yàn lé wọn lọ pé báyìí ni kí wọ́n ṣe rìnrìn, báyìí ni kí wọ́n ṣe lólé ayé wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, táwọn ọmọ yẹn gan, tọ́lọ́run bá gbàdúrà yín, àdúrà àwọn òbí kan, tọ́lọ́run bá gbà á bí wọ́n ṣe ń gbà á, wọ́n fẹ́ fi àdúrà yẹn bá yé ọmọ jẹ́. Nítorí tọ́ bá sọ pé kọ́mọ yìí jọ wọn kó dàbí àwọn lọ́wọ́ tí wọ́n wà, bí ìgbà kan fẹ́ dá ọmọ yẹn padà sí àìmọye ọdún sẹ́yìn ni. Torí pé ìbọn ṣe sọ world view tí wọ́n bọ́n ṣe rí ayé sí nígbà yẹn wọ́n ṣe fẹ́ kọ́ ọmọ yẹn rí. Báwo lẹ ṣe máa ní ọmọ ní ọdún 2025 tẹ́ bá jẹ́ pé ọpọlọ 1980, ọpọlọ 1990 lẹ fẹ́ jẹ́ kó wà lórí ẹ̀? Báwo ló ṣe máa ṣe? Ó máa dàbí ọ̀dọ̀yọ̀ ni, ó máa dàbí ọ̀dẹ̀ ni. Irú yẹn ló máa dàbí ìka tó ń pè ní mátẹ́gbẹ́ yìí, tó jẹ́ pé ó kúrú sí gbogbo ìka tó kù. Ó wà lára wọn, ṣùgbọ́n ó kéré sí wọn. Ló fi jẹ́ pé ẹ yé sọ pé bẹ́ẹ̀ ṣe lólé ayé ṣe rí. Mo ti sọ o, mi mọ̀ nǹkan tó ń pè ní morality, kéèyàn ní ìwà tó mọ́, ìwà ọmọlúàbí, ìwà tí èèyàn kì í ṣe ohunkóhun bí aburú. Gbogbo yẹn dúró, ìyẹn kọ́ mò ń sọ sí o. But tẹ́ ẹ bá wo age yín àti ìgbà tí yín, your age and times, Púpọ̀ nínú àwọn nǹkan tí ẹ̀ ń ṣe láyé ìgbà yẹn tá à ń ṣe gẹ́gẹ́ bí òbí, àwọn nǹkan yẹn ló jẹ́ pé ó ti ìgbà ti kọjá wọn. Ṣó ti yé yín? Ìgbà tó dé là ń lò, ìgbà dẹ̀ ló nígbà ń lò. Ìgbà tí wọ́n rèé, àsìkò tí wọ́n rèé. Mí ní pé kẹ́ ẹ má mójútó wọn o, má ṣàlàyé o. Ṣùgbọ́n ẹ̀yin gan pàápàá, ṣé ẹ lè ṣe ìṣe tẹ́ ń ṣe ní 20 ọdún sẹ́yìn, àbí ní ọdún 10 sí àsìkò tá a wà, àbí ìṣe tẹ́ ń ṣe ńgbà tí ò sí fóònù, ṣé ṣe yẹn lẹ̀ ń ṣe ìgbà tí fóònù dé? Àwọn ẹlòmíì ò lè dá fóònù yẹn tẹ̀. Tó bá fẹ́ load card, wọn máa mú fẹ́ lómi. Ẹni tí ò lọ sí school sìn, ó máa pe fóònù, ó máa rí pé dáadáa, ó máa sọ̀rọ̀, ó máa lo Android gan, ó máa lo camera phone láì lọ sí school, láì kàwé lọ títí, tó bá ti lè tẹ nọ́mbà. Bẹ́ẹ̀ dẹ̀ kọ́ ló ṣe rí ńgbà tí kíní ẹ̀ kọ́kọ́ jáde. Ṣe rí, àwọn olóyìnbó sọ, wọ́n ní, ṣe rí fóònù táwọn amúdání sí, fóònù tá a fi ń pè yẹn, wọ́n ló tóbi ju kọ̀ǹpútà tó ń gbé sí yàrá ilé bíi bungalow tẹ́lẹ̀. Ó ní kọ̀ǹpútà kan tó tóbi bíi pé kán gbé, ẹ ṣáà mọ̀ bí flat ṣe rí, ká ní three bedroom flat or two bedroom flat. Àwọn kọ̀ǹpútà yìí àtijọ́ ń pè ní mainframe. Mainframe yẹn, ó máa gbà tó yàrá méjì or yàrá kan àbí méjì. Ó dẹ̀ máa mú ooru gan, tó jẹ́ pé wọ́n máa inú AC náà máa gbé sí. Ó tóbi bẹ́ẹ̀ ni o. Ẹ mọ bí cold room ṣe máa ń rí, àbí àwọn container yẹn, ẹ jẹ́ ká pè ní bí kó tóbi bí container méjì. Bẹ́ẹ̀ náà ni kọ̀ǹpútà tó kọ́kọ́ wà nígbà ìwáṣẹ̀, tó jẹ́ kọ̀ǹpútà àkọ́kọ́ ṣe, bó ṣe rí ni. Ó máa móru gan, tẹ́pọ̀ òtútù gidi ní ọ̀n fi ní wọ́n máa fi ṣe tí òfin ní blow dànù. Àwọn tó ń ṣe kọ̀ǹpútà, wọ́n ní fóònù tí à ń mú dání sìn, tó ní kálukú wọn á mú dání, fóònù Android àbí tọ́nà sọ́bẹ̀, wọ́n ní ọpọlọ tó wà lórí fóònù yẹn, bí fóònù yẹn, nǹkan tí èèyàn lè fi fóònù yẹn ṣe, bó ṣe máa yára tó, ó yára ju ìgbà tí kọ̀ǹpútà yẹn tóbi bí container lọ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wá ṣe rí. Púpọ̀ dẹ̀ nínú kan tá a bá fẹ́ fi wé láyé òde òní yàtọ̀ sí kọ̀ǹpútà. Ẹ wo bí tẹlifíṣàn ṣe rí náà tẹ́lẹ̀. Ṣe àwọn pé tẹlifíṣàn yẹn náà, ó máa ṣe báyìí ni, tó máa súnké sẹ́yìn. Tẹ́ pé tẹ́ bá fọwọ́ sí tẹlifíṣàn yẹn báyìí, diode náà pé ó ní diode nínú, ó máa ń gbóná ni. Ṣé ẹ ti rí flat screen látòrí títí dé plasma nísìn, tó jẹ́ pé ẹ kàn máa lẹ mọ́gìrì ni láyé tá a wà ń sìn? Ẹ wo àwọn fan tó ń ṣe, ẹ wo gbogbo nǹkan pátápátá, títí kan air condition. Tẹ́tẹ́lẹ̀ ṣe náà máa fọ́ ògiri tó jẹ́ pé ó ní àwọn small unit. So tí èèyàn bá gbàdúrà pé kí bí ìgbà tòun mò ń ṣe lò ní kọ́ mò ń ṣe lò, àdúrà yẹn dàbí ìgbà pé kéèyàn máa ṣépè sọ ọmọ yẹn. Ah, ọmọ yìí ò jọ mí, ọmọ yìí ṣe rí, ọ̀tọ̀ ni wá o. Mò ń bọ̀ lórí yẹn o. Ìgbà tiyín ní ìgbà tiyín, ọjọ́ orí tiyín lọ́jọ́ orí tiyín. Ìgbà tiyín kì í ṣègbà àwọn ọmọ yín o. Ọlọ́run ní jẹ́ kẹ́ jayé ọmọ yín máyé, àbí kẹ́ wá tún wá fẹ́ fi titi yín dé ayé àwọn ọmọ yín lọ́wọ́. Torí kan tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ òbí ò ní àgbọ́yé, wọn ní àmọ̀yé, wọn ní ìmọ̀ lórí pé ayé ń yí lọ, à ń tẹ̀lé. Even àwa gan, ah ah, láyé ìgbà kan, mélòó ni wig? Nísìnyí, gbogbo obìnrin ló ṣe wig, gbogbo obìnrin ló ṣe makeup, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń ṣe eyelashes. Bó tiẹ̀ jẹ́ pé nǹkan ríra lèmi ka eyelashes yẹn sí. Ṣó ti yé yín? Tẹ́tẹ́lẹ̀, tọ́mọ bá wọ ṣòkòtò ní ayé ìgbà títí wa, àwọn òbí máa jẹ́ ọmọ ajá pati ẹ fún ni, wọ́n máa jági fún gan ni. Ara àwọn òbí tán já pati ẹ fún ọmọ, àwọn náà ti ń wọ ṣòkòtò báyìí nísìnyí. Àwọn grandma, àwọn grandpa tó jẹ́ pé wọ́n gbà pé nǹkan ẹ̀ṣẹ̀ ni pé àwọn nǹkan sára wọ̀ sí di pé aṣọ ọkùnrin yàtọ̀ sí tọkùnrin, aṣọ obìnrin yàtọ̀ sí tobìnrin. Ọjọ́ orí tiyín lọ́jọ́ orí tiyín, ọjọ́ orí àwọn ọmọ yín lọ́jọ́ orí àwọn ọmọ yín. Ẹ̀yin kọ́ ni àwọn ọmọ yín. Ṣó ti yé yín? Débi pé ẹ fẹ́ gbégbé ayé títí wọn. Nǹkan tẹ́ lè ṣe ni kẹ́ ẹ wò pé báwo ni ṣàkún ayé tí wọ́n ṣe ń lọ, báwo ni nǹkan ṣe rí nígbà wọn, tẹ́ máa wá dúró tì wọ́n, tẹ́ máa wá ṣe atọ́nà wọn tí wọ́n fi ní ṣìnà. Torí mi sọ pé kẹ́ lọ káwọ́rọ̀, kẹ́ wá jọwọ́ sókè, kẹ́ sọ pé Ọlọ́run máa wò wọ́n o. Ó ti o. Ṣé rí àwọn ọmọ, láti kékeré ni wọ́n ti lọ́gbọ́n tiwọn. Ọgbọ́n orí tiẹ̀ kọ́ lọ́mọ tiẹ̀ máa lò. Ọmọ tiẹ̀ máa lo ọgbọ́n orí ti tiẹ̀ láti lè gbé ilé ayé ti tiẹ̀. O lè gbé ilé ayé ọmọ ẹ fún ọmọ ẹ̀, òdẹ̀ lè gbé ilé ayé tiẹ̀. Ló ṣe jẹ́ pé táwọn ọmọ bá, ojú òbí máa ń ja táwọn ọmọ bá lọ sí school. Wọ́n lè máa, ó tiẹ̀ lè jẹ́ ní àdúgbò wọn, ó lè jẹ́ ní state kan náà, ó lè jẹ́ ní another state náà ti lọ sí university. Ìgbà yẹn lòbí ṣẹ̀ṣẹ̀ máa ń mọ̀ pé ah, àwọn ìmọ̀ rẹ̀ ti lọ nìyẹn. A máa ọmọ tó wò ó pé ah, kò tí ì dé, kò tí ì dé, kò tí ì sùn, kò tí ì sùn, ó dẹ̀ rí nígbà tó wà ní school. Nílé wàá máa bẹ̀rù bẹ́ẹ̀. Ọmọ yẹn máa lọ sí school, á ṣe ọdún 4, á tún padà wá sílé, nǹkan kan dẹ̀ nǹkan kan ní ṣe. Ó máa kàwé yẹn, ó máa rí kà wọn nítorí ẹ̀ sọ pé kò tiẹ̀ ní dáràn sí bọ̀ ẹ́ lọ́rùn, kò ní rìn dé òru, á tọ́jú ara ẹ̀ gẹ́gẹ́. So ṣé nítorí ọmọ yẹn kàwé Nàìjíríà, ẹlòmíà àwọn àlọ́wọ́ mọ́ school. Òbí tó máa, ọ̀pọ̀lọpọ̀ òbí náà rán ọmọ wá sí àwọn ìlú rúlù tá a wà yìí. Amẹ́ríkà lèmi wà. Wọ́n rán wọn lọ sí Canada, wọ́n rán wọn lọ sí UK, wọ́n rán lọ sí ọmọ lọ sí Australia, débi pé òbí mi ò tẹ ibi tí ọmọ wọn tó ti lọ ṣe school.
Nítorí òbí mi gira pé kọ́mọ wọn ṣá máa gbẹ̀yìn, pé kí tóun má gbé láyé tá a wà yìí, tó ti jẹ́ pé lẹ́yìn tó bá rán wọn lọ sí private university Nàìjíríà, á tún ṣe wàá lọ́ wọn lọ sí àwọn university lókè òkun kan lọ ṣe masters. Òbí kọ̀ọ̀kan ló jẹ́ pé òbí tó ń lọ tó ń bọ̀ débi pé tó bá wá sí country tọmọ wọn wà, wọ́n lè ní káwọn ṣe LOC níbi tó wà. So àwọn ọmọ òbí, ìwádìí sọ pé àwọn ọmọ wọn ti ní ọgbọ́n tiwọn láti kékeré. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ọpọlọ tọmọ ẹ máa lò, Ọlọ́run ò kó sórí tiẹ̀, orí ọmọ ẹ ló kó sí. Ìwádìí dẹ̀ sọ pé àwọn ọmọ kékeré wọ́n gbọ́n. Ọmọ ọwọ́ báyìí, ọmọ oṣù 1, ọmọ oṣù 2, wọ́n gbọ́n débi pé wọ́n wà manipulative. Wọ́n máa ń ṣe bíi pé kí wọ́n máa dágbọ́n, wọ́n máa ń dígbọ́n, tí ẹ pé tó bá fẹ́ kó ẹ láyà jẹ báyìí, ṣe mọ̀ pé òbí máa ń ṣèpáyà ọmọ, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ máa kẹ́, ọmọ máa pẹ́. Àwọn ọmọ yẹn máa ń gbọ́n mọ́ òbí lọ́wọ́. Ọmọ tí ó ti sọ̀rọ̀, tí ó ti rìn, tí ó ti ra ni o, débi pé ọmọ mi mọ̀ pé tóun bá ti ké báyìí o, kò sí nǹkan tóun bá fẹ́ tán ní fóun. Tó bá ké o, wọ́n gbọ́yàn sí lẹ́nu ni, ó lè ṣe báyìí. Bóyá ọmọ tó ti ń fi sweet tàbí fi nǹkan kan sí lẹ́nu, bóyá ó ti ní àwọn juice kan tó ń fi sí lẹ́nu, tó bá fún juice yẹn, inú ẹ̀ máa dùn. Tó bá gbà kúrò, á tún máa ké. Bóyá ó ní kankan, bóyá àrẹ̀mọtẹ́ ni wọ́n fi sí lẹ́nu ni, àbí ó ní toy kan tó ń fún un, bóyá bí nǹkan bíi baby kan tó bá ti gbà lọ́wọ́, á máa ké. Ọmọ yẹn ó mọ nǹkan tó máa ṣe, tó fi jẹ́ pé nǹkan tó máa ń wù ú láti ṣe, òbí á máa fún un. Torí òbí ò, ara òbí ò kí ń gbà, ojú òbí ò kí ń gbà pé kọ́ ọmọ máa ké. Àwọn òyìnbó á sọ pé ọmọ ń throw tantrums. Tọmọ yẹn bá dàbí pé ó ṣáà kàn ń ṣe, ó ṣáà ó ṣèjọ̀gbọ̀n, kí sọmọ burúkú o, but ó ṣáà ń ṣèjọ̀gbọ̀n pé kó ṣáà lè níwèé ẹ̀, kó jẹ́ pé nǹkan tó bá fẹ́ ló máa. Láti kékeré lọmọ ti máa ń gbọ́n yẹn. Ṣé ọmọ kékeré tó wá gbọ́n, tó ń mọwé ara wọn, tí wọ́n fi ń mọwé ara wọn lọ́wọ́ òbí tó jẹ́ pé òun ló bí wọn, òbí tó ti lo 20 ọdún, tó ti lo 30 ọdún láyé, tọmọ oṣù 3 tó dẹ̀ mọ nǹkan tó máa ṣe, tọ́lọ́ ń dá ọgbọ́n orí tiẹ̀ fún, tó mọ nǹkan tó máa ṣe, tó máa fi gba nǹkan tó ń bá fẹ́ lọ́wọ́ òbí. Ṣé rí ìfẹ́ ọmọ tóbi ní, àwọn òbí mi ní òun náà fi sọ ọ́nù lórí ọmọ. Kì í ṣe pé wọ́n ṣe òbí burúkú, torí wọn tiẹ̀ ń lè ara wọn ń gbà pé kọ́ má ṣe nǹkan tọ́mọ wọn fẹ́ fún wọn, láti lè máa tẹ́ ọmọ lọ́rùn, láti lè máa please ọmọ. Àti kékeré làwọn ẹ̀dẹ̀ tí ń kọ́ yẹn. Ṣé rí àwọn alákọ̀wé, wọ́n ní tí character bá ti wà formed, tí ọmọ yẹn tí ó bá ti bẹ̀rẹ̀ sí ní mú ìwà tó ti mọ́wọ́ ẹ̀, ó máa ń ṣòro láti make correction, láti ṣàtúnṣe. Ó máa ń di iṣẹ́ ńlá gidi tó máa gba ògùn lára òbí. Tí ọmọ bá ti jẹ́ ó ti ń lọ ní ọ̀nà tí kò bá, tí ò ní, tí ò bá nǹkan tí ó yẹ mọ́. Ìwọ kọ́ ni ọmọ ẹ, ìwọ kọ́ ni ìrírí tí àwọn ọmọ ẹ ní. Gbogbo ìrírí tí wọ́n ní, tiẹ̀ ni. Ìrírí tọ́mọ ẹ ní, tiẹ̀ ni. Torí náà mo máa ṣe àwọn kí ló máa ń pè ní, máa pè ní recommendation. Wọ́n kí tó make recommendation yẹn, mo kà látòrí ayélujára pé ọjọ́ orí wo lọmọ máa ń wà tí ó fi máa ń ti mú ìwà tó bá fẹ́ mú. Àwọn èèyàn rò pé bóyá wà tó bá ti dọmọ ọdún 10, 12, 15, ọmọ 20 ọdún tó máa ń wú àwọn ìwà yẹn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ló ṣẹ̀ wọ́n á ní ó ti ń gbọ́n, ó ti ń gbọ́n. Ọmọ bóyá ojú ẹ̀ṣẹ̀ là ní ọdún 11, 12 tó ti ń gúnyàn, tó ti ń ṣe nǹkan oṣù ni, àbí ọmọkùnrin tó jẹ́ pé òun náà ti ń di, ó ti ń bàlágà, ó ti ń dọkùnrin bọ̀. Ìyẹn lẹ́rò. Òbí tó bá dúró di 11, 12, ó ti pẹ́. Nígbà táwọn kékeré, wọ́n máa ń sọ prayer kan ní church: "Ọpẹ́ fún gbogbo Ọlọ́run Lódùmarè, bàbá láàánú gbogbo ọmọ rẹ̀ aláìyá àfihànlẹ̀ àtọkàntọkàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí gbogbo rẹ̀." Ṣe rí ọpẹ́ fún gbogbo yẹn is just like pé kí wọ́n máa dúpẹ́ fún gbogbo nǹkan tọ́lọ́run ṣe. Wọ́n kọ gbogbo àwọn ọpẹ́ yẹn síbẹ̀ bí a máa ń kà bí àkọsórí ni. Ní ọdún kan lọ́hùn, bàbá kan nínú church wa, ó ní ọpẹ́ fún gbogbo yẹn pé téèyàn bá ń pẹ́ dé church, ó ti pẹ́ fún gbogbo, ó pẹ́ fún gbogbo. Ṣe rí pé ọpẹ́ fún gbogbo àti ọpẹ́ fún òbí, tó bá jẹ́ o ní àwọn kankan tó ìgbésẹ̀ tó yẹ kó máa gbé gẹ́gẹ́ bí òbí láti ilẹ̀, tó yẹ kó wẹ́ pé tó bá mọ̀ ni wàá ti máa gbé débi táwọn ọmọ ẹ láti ilẹ̀ ló ti máa kékeré láti máa pé kan rókò wọn, tẹ́ ti máa mú wọn tọ ọ̀nà tó yẹ kán tọ̀, tó yẹ kán gbà. Tó bá tó lọ pẹ́ fún gbogbo tiẹ̀ báyìí nìyẹn o. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ òbí ẹni ṣe máa ń rí àwọn òbí dáadáa tó máa ní àwọn ọmọ mi tó máa fẹ́ le, tó máa fẹ́ yàtọ̀ sóbí yẹn, tí òbí máa máa bẹ̀rù, tó máa sọ pé ọmọ yóò jọ mí, ọmọ yìí, ah, ọmọ yóò ó kàn fojú jọ mí ni, kò fìwà jọ mí. Ó dẹ̀ máa ń jẹ́ ìdààmú òbí, ó máa ń dùn wọn lọ́kàn gan. Ṣé wàá rí, tó o bá tọ́mọ ẹ nísìn, má worry o, o busy àbí mo má tọ́, má worry náà, má worry, fi wọ́n lẹ̀. Íńtánẹ́ẹ̀tì abẹ́ tọ́ wọn, ṣùgbọ́n íńtánẹ́ẹ̀tì abẹ́ tọ́ wọn. O ní ìdìbọ̀dá àdúgbò àbáǹtí àdúgbò, àǹtí bíi 1 million lórí íńtánẹ́ẹ̀tì, bọ̀dá bíi 10,000 ló ń bẹ́ẹ̀ kọ́ wọn. Nǹkan tí o ò fojú rí ní ọmọ ọdún 15, ọmọ ọdún 16, ọmọ 20 ọdún, ọmọ ẹ̀ ń fojú rí. Tó bá ti tẹ fóònù báyìí náà ti ń fojú rí.
Ṣé àwọn pé tẹ bá gbé fóònù yín fún àwọn ọmọ kékeré, àwọn ọmọ ọdún 4, 5, tẹ bá gbé fóònù fún yín, game tó wọn máa play lórí ẹ̀, ìwọ ọmọ 30 years, 40 years ò lè play ẹ̀. Game tó ọmọ ọdún 5, 6, 7 tó máa play lórí fóònù ẹ̀, tó máa play ẹ̀ successfully. Àwọn ọmọ kékeré gan ọmọ bọ́n ṣe ọmọ tó bá ti tán fún wọn, wọ́n mọ bí tó máa lọ nínú fóònù láì lọ sí school. Wọn ti ṣe ọmọ ọjọ́ orí school ibẹ̀. Wọ́n á ní pé ayé ti pé ojú wọn ti là, ojú ayé ti là báyìí nísìn. Láti ilẹ̀, ẹ jẹ́ kí n kà fún yín, ẹ kí n sọ. Wọ́n ní a child's personality starts to develop at birth and continues to evolve throughout life. Wọ́n á ń béèrè pé ọmọ ọdún mélòó ni ọmọ máa ń wà tó jẹ́ pé ó ti máa ń mú wà tó fẹ́ mú? Wọ́n ní between ages 3 to 5, your child's personality is really going to emerge. Gbogbo nǹkan tó máa bí ìwà tó máa mú òun ló jẹ́ pé àwọn òbí wọn máa tó máa jẹ́ pé àwọn òbí tó ń lákìyèsí, wọn máa sọ pé, "À, mo ti ń wo ọwọ́ tọmọ yìí gbé." Ó ti máa gbé ọwọ́ kan, ó máa gbé ọwọ́ yẹn tẹ́ máa rí báyìí. But àwọn ìgbà míì àmà ń kà kan sí àwò pé ọmọ kékeré ni, kí lọmọdé mọ̀? Kí lọmọdé mọ̀? Ẹ kò sí nǹkan tọmọdé mọ̀ náà. Ọmọdé ò lè láṣọ títí kó láṣàbí àgbà. A dẹ̀ ń fojú ọmọ kékeré jòjòló aláìlẹ́sẹ̀ wò wọ́n, ṣùgbọ́n àwọn ọmọ yẹn wọ́n gbọ́n. Ló fi jẹ́ pé mo rí kinní bíi picture kan gbà kan tí ẹsẹ̀ méjì ń rìn, ẹsẹ̀ bíi ṣe pé tí àwọn méjì bá rìn, ìpasẹ̀ mẹ́rin lẹ máa rí: ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ òsì, ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ òsì, ọjà máa jẹ́ mẹ́rin. Ẹni wá sọ pé ahán, ẹni wá sọ pé òun rìn ipe òun rí ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, ìpasẹ̀ èèyàn méjì lòun rí títí dé stage kan. Gbà tóun wá dé stage kan, òun wá rí ìpasẹ̀ mẹ́rin mọ́, méjì péré lòun rí. Ọlọ́run wá sọ pé, "Ah, ọmọ mi, pé èmi ìgbà tí òun rìn torí ẹsẹ̀ méjì, èmi àti ẹlájọ́ rìn, mò ń fẹ́ ẹ lọ́wọ́ ni. Ìgbà tí agbára ẹ̀ ò gbé mọ́, tí mo rí pé ó fẹ́ máa rẹ̀ ẹ́, èmi ni mo gbé ẹ sọ́wọ́. Ìgbà tí mo gbé ẹ dání, àgbé mi sọ ẹ̀rù jẹ̀jẹ̀ ọba tó ní mo lórúkọ, àgbé mi ṣèjìká rẹ̀, kò máa fẹ́ kí n ṣàkólọ." Orin kan wà bẹ́ẹ̀ tó jórin Yorùbá tó yẹ pé ó gbé mi sọ́wọ́. Ògbà tó Ọlọ́run gbé ẹni yẹn sọ́wọ́ ló wá ṣe pé ìpasẹ̀ Ọlọ́run, ìpasẹ̀ méjì péré ló ń rí, kò rí mẹ́rin mọ́. Ìgbà míì wà tá a máa gbé àwọn ọmọ yẹn torí pé wọ́n lè dárìn ìgbà tó kéré. Ìgbà tó wá dé láti ilẹ̀, wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní ìlà, máa fà wọ́n tẹ̀tẹ̀. Ilé tí mò ń sọ, mò ń pa bí òwe ni pé a máa fà wọ́n lọ́wọ́. Kì í ṣègbà tó bá dàgbà la ṣe máa fi wọ́n mọ̀nà. Ìgbà tó bá kéré, á gbé wọn. Nígbà tó bá tó tán bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ rìn, á fẹsẹ̀ wọn lé ẹ̀lẹ̀. Ṣé àkókò ọmọ ó máa ń ṣẹlẹ̀ sáwọn ọmọ kékeré náà, ẹ bá ti ń pọ̀ wọ́n pọ̀ wọ́n pọ̀ tẹ́ ti ń gbé wọn, káyí mi, káyí mọ́ mi, káyí mi, kárí mi ni. Torí ta ló fẹ́ ṣe wàhálà? Ìwọ gan òbí ó rẹ́ni gbé ẹ. Ṣé àwọn òbí máa ń sọ pé kárí ẹ kọ́, kárí ẹ ní tẹ́mi kan bá rẹ́ni gbé mi? Ṣe understand wípé ṣe mọ̀ wọ́n mọ̀ pé ó easier kan máa gbé àwọn, but òbí tó bá ti tó àsìkò tó fẹ́ fẹsẹ̀ ọmọ ẹ lélẹ̀, bó bá fẹsẹ̀ ọmọ ẹ lélẹ̀, ṣẹ́rí tí wọ́n bá bí ọmọ tí wọ́n jẹ́ kó rìn fúnra ẹ̀, kò ní rìn o, torí wọ́n máa ń kọ́ rírìn ni. Á dìde, á ṣubú, á rẹ̀. Ó dẹ̀ ní bó ṣe máa ṣe tó máa gbéra, tó máa ṣubú, tó máa jókòó, tó fi jẹ́ pé iṣan ẹ̀ máa fi le títí tó máa fi lè dúró. Á kọ́kọ́ máa dì nǹkan mú, á máa fi nǹkan rìn, á máa fi nǹkan rìn. Tó bá dé stage kan, ẹ kàn rí pé ó ti gbẹ́sẹ̀ kínní, gbẹ́sẹ̀ kejì. Àwọn òbí máa ń yọ̀ lórí yẹn pé, "Ah, ọmọ yìí máa ti rìn." Ó lè máa rìn ju gbẹ́sẹ̀ méjì lọ. Á kàn jókòó ni, á fìdí jálẹ̀, ẹ̀rẹ́rìn. Ẹ̀ rí pé ọmọ yẹn láì sọ fún, á máa wò òun náà ṣe, á tún dìde títí títí tí látòrí rírá ni o. Lórí rírá yẹn ló ti máa rọ̀ mọ́ nǹkan o. Látòrí rọ̀ mọ́ nǹkan yẹn ló ti máa dá dúró, tó máa rí pé, ah, ó dúró fún téèyàn bá rí pé ọmọ ẹ̀ lákọ̀ọ́kọ́ tó bá jòbí pé ó dúró fún bíi ìṣẹ́jú àyá bíi 5, pé 5 seconds, one, two, three, kò máa tí jókòó. Tó bá jókòó, bá pa tẹ́wọ́ ní wọ́n tẹ̀lé torí ẹ̀ lọ ra sweet, wọ́n lè lọ torí ẹ̀ lọ ra Viju milk fún, àbí kán ra La Casera fún, àbí kí wọ́n máa ń pè ẹ bẹ́ẹ̀ bí Ribena. Bẹ́ẹ̀ náà ni ìrìn àjò òbí pẹ̀lú ọmọ ṣe máa rí. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n ṣe àlàyé àwọn kankan fún yín. Ṣe ti rí sí pé láti kékeré, láti bí ọdún 3 sí 5, nínú ọmọ, bíi kọ̀ǹpútà tó wà lórí wọn, bíi brain, ọpọlọ tọ́lọ́run fi sí wọn lórí, ọmọ yẹn ti ń yan nǹkan tó fẹ́ jẹ́, ó ti ń fi ara personality ẹ̀ gẹ́gẹ́ bí ìhùwàsí ẹ̀ ṣe máa rí. Torí ẹ̀ bá bí wọn márùn, ó lè jẹ́ wà márùn ló máa wà lọ́wọ́ wọn. Kọ́lọ́n jẹ́ kí ìwà dáadáa kó wà láwọn àwọn ọmọ wa. Mo ṣe sọ pé àwa náà ní role láti play. Òbí gbọ́dọ̀ jẹ́ ẹni tó níwà gidi, tó níwà tó bójúmu. Máa fún wa ní àwọn ọ̀nà márùn, nǹkan márùn tí mo rò pé òbí lè ṣe kí wọ́n lè rí ọmọ tọ́, kó má jẹ́ pé àwọn Gen Z yẹn pé àkàndẹ̀ máa sọ wọ́n lẹ́nu pé àwọn ọmọ yóò gbọ́ràn, àwọn ọmọ yóò ṣe kìíní iṣẹ́, pé àtilẹ̀ ni èèyàn ti gbọ́dọ̀ mú. Alákọ̀ọ́kọ́ òun ni pé tí wọ́n bá máa ṣègbéyàwó, kó jẹ́ ìgbéyàwó téèyàn déédéé tó fi pinnu ṣe. Ṣé àwọn pé ní ayé àtijọ́, àwọn òbí wa ọ̀n máa ń fẹ́ kí àwọn ọmọ lọ gboyún lójú ọ̀nà. Tó bá ti gboyún, àwọn ló ti lọ lé ọkọ nìyẹn. Bàbá tèmi tiẹ̀ máa ń sọ kinní kan, á ní pé boy ni ẹ o, ó ní ìjọ́ tó bá ti lè lọ fún obìnrin lóyún, ó ti di man. Bàbá mi ò bá wọn fẹ́ bá ọmọ gbọ́ bùkátà dó. Later wọ́n padà ran wọ́n ṣáà So wọ́n fẹ́ bá àwọn ẹ̀gbọ́n wa, wọ́n fẹ́ bá wọn gbọ́, wọ́n fẹ́ bá ọmọ gbọ́ bùkátà. Tó bá ti lè sọ pé o ṣe ti bí o ọ̀pá ẹ̀ o ti lọ ṣáà ti lọ fi rún gbó, ó dẹ̀ ti dúró, ah, ó ti di man nìyẹn o. Na man you be. Bàbá mi máa sọ fún ẹ pé ó ti di man nìyẹn. So o gbọ́dọ̀ wà intentional, torí ọ̀pọ̀lọpọ̀ tó wá di òbí, wọn plan fún oyún ni wọ́n gbé tí wọ́n fi dòbí àpàpàǹdodo. Ó lè jẹ́ lọ́wọ́ obìnrin, ó lè jẹ́ lọ́wọ́ obìnrin. Obìnrin mi tẹ, ọmọbìnrin mi gbóyún tó jẹ́ pé ẹni tó lóyún fún kò gbà. So ló fi jẹ́ pé a máa ń sọ kíní kan gbà táwa wà ní secondary ẹ ní táwa tá kéré tá ti ń mú bí abẹ́ age 30, táwa náà ti ní girlfriend, pé ẹni tó bá ti lè fẹ́ sílé, má bá sùn, má bọ́ láṣọ, má mọ̀ òhò ẹ̀ o, jìnnà sí o. Kíkọ́ tó dẹ̀ ṣe máa sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ mi ò mọ́ mọ́ ò sí ń bẹ̀ o. Tó bá doyún, kó wo ẹni yẹn pé kó má yẹ pé ah, ṣé bá kan ṣe nǹkan ni pé ta ló máa fẹ́ lè sílé. Wo obìnrin náà, má gbéra ẹ sílẹ̀. So fún àwọn tó hàn tí ìgbéyàwó eléyìí ṣíṣe ṣe fún wọn láti ṣe àtúnṣe pé láti lè fi ọkàn sí pé àwọn máa make sure pé ẹni tí àwọn ò bá lè wà pẹ̀lú pé káwọn jọ gbégbé ayé wọn títí dọjọ́ alẹ́. Àti pé ṣe rí ńgbà míì tí bí lè papọ̀ kó wọnú ara wọn, but ìwà lè má papọ̀. Tẹ́ bá ti rí òbí tí ìwà wọn ò jọra, àbí ẹnikẹ́ni ọkùnrin méjì tó yẹ pé bí word and opposite ni wọ́n, tó jẹ́ ojú àtàtà ni, kọ́ má tiẹ̀ gbìyànjú láti sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ family, nítorí pé ọmọ wọn máa padà yọ wọ́n lẹ́nu, nítorí òbí kan á máa fà lọ́tún, ìkejì á máa fà lọ́sì, nítorí pé èròǹgbà ọkàn àwọn òbí yẹn kò jọ dọ́gba. Intentional marriage ni mo pè é. Kó má jẹ́ marriage òjijì, kó jẹ́ nǹkan tí èèyàn pilẹ̀ tó ṣe. Number two, òun ni intentional family size with plus or minus unforeseen circumstances, pé kéèyàn ní family size, kẹ́ ẹ wo pé ọmọ mélòó la fẹ́ bí. Ẹlòmíràn ní àwọn nǹkan ọmọ fọlọ́mọ kí a ṣáà máa bí, tó bá ti débi tá a fẹ́ dé àdúró. Ayé àtijọ́ nìyẹn o. Ṣe rí support system, bóyá ní àwọn ẹbí tó wá bẹ́ẹ̀ gbé, àbí màmá, àbí màmí ẹ tó wà lóko, àbí bàmí rẹ, àbí kankan, àbí ọ̀dọ̀ ìyẹn ti kúrò. Ayé ìgboro sìn, oníkálukú ò ríra ẹ̀. Ìdájí náà àwọn èèyàn kúrò nílé, òru náà padà dé. So ìyẹn èèyàn gbọ́dọ̀ wò ó pé ọ̀rọ̀ tí èèyàn gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ní ò fẹ́ máa sọ pé ọmọ mélòó ló fẹ́ bí, á wò pé wẹ̀, Ọlọ́run ló ń ṣọmọ, Ọlọ́run ló ń ṣọmọ o. Ṣùgbọ́n àwọn statement yẹn gbà míì, ó lè jẹ́ statement ìfàsẹ́yìn. Lóòótọ́ èèyàn lè ní òun fẹ́ bí mẹ́ta, kí ìkan lọ tún tẹ̀lé, wọ́n máa ń pè ní mistake. Kò sọ́mọ mistake kò. Tẹ́ bá ti lè máa ṣe ti bí, tẹ́ ti lè máa wọlé tọra yín, ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti dáàbò bò, tí ò sí nǹkan kan tó dáàbò bò, nǹkan lè ṣẹlẹ̀. So kò sí ọ̀rọ̀ mistake, kò sọ́mọ tó ń jẹ́ mistake, nítorí pé kò sọ́mọ tó jábọ́ látọjú ọ̀run. Gbogbo ọmọ ló jẹ́ pé wọ́n ṣe ti bí kó tó dúró ni. So tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ kó dúró, ẹ lọ fètò sí i. Ṣùgbọ́n gbogbo èèyàn ló gbọ́dọ̀ sọ pé iye ọmọ báyìí ni òun fẹ́ bí. Ṣé wàá rí o, ẹ bá béèrè pé ọmọ mélòó ló dáa láti bí, èmi ò lè sọ fún yín pé iye ọmọ báyìí ni kẹ́ bí, nítorí pé ẹni tó bá, èmi mi ò wọ bàtà yín, ẹ̀yin lẹ wọ bàtà yín fúnra yín. So ẹni tó bá dẹ̀ wọ bàtà ló mọ ibi tí bàtà yẹn ti ń ta òun lẹ́sẹ̀. Ẹlòmíì dẹ̀rẹ́ yìí, ìyá mi bí mẹ́jọ, kàṣà bí mẹ́fà ni. So ó dọwọ́ ẹ̀. Ṣùgbọ́n ní àwọn research nísìnyí, ó sọ pé as at today o, ní gbogbo àgbáyé, pé most people ní àwọn ibi tí ó ti àwùjọ tó ti gòkè àgbàlagbà yé, pé ọmọ méjì ni wọ́n fẹ́ bí. Tí àwọn ará Áfíríkà bá gbọ́ yẹn, "Ah, ọmọ méjì kẹ̀ ẹ́n, Ọlọ́run má jẹ́ ká rí mo taka òṣì dànù." Ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè ní mẹ́ta, wọ́n lè ní mẹ́rin, wọ́n lè ní márùn. Láyé àtijọ́, àwọn èèyàn máa fẹ́ bímọ pé ah, bóyá máa kí n ṣe bí mẹ́rin àbí mẹ́ta, torí àwọn eléyìí tó máa dúró nu wọn. No problem. Ṣe rí àtẹ̀yìnkú, Ọlọ́run ní jẹ́ ká rí, àní bí àbíkú, àdẹ̀ ní bí ọmọ kú, ọmọ ní kú mọ́ wa lọ́wọ́. Ìyẹn máa ń jẹ́ bẹ̀rù òbí pé tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn. So ṣé òbí yẹn ti wá ń pray, ó ti wá kò pray náà, but ṣé ó ti ń rò pé anything lè ṣẹlẹ̀ kíkan náà àwọn yẹn kú? Láyé àtijọ́ táwọn òbí wa máa ń pa ọmọ jọ lóòótọ́, nígbà míì àwọn àrùn tó ń tiẹ̀ lè ṣàlàyé, ó lè jẹ́ sickle cell ni, ó lè jẹ́ pé bóyá ẹ̀jẹ̀ wọn bí ní ò papọ̀, ó lè jẹ́ pé ìtọ́jú ni ò tó, ó lè àwọn nǹkan kan tó ń pa ọmọ láyé àtijọ́ yẹn. Tẹ́ bá ní notice tó bá bímọ, wọ́n máa ń fún wọn ní immunization, ó tó ìpele márùn tó máa ń fún wọn. Tẹ́ pé tẹ́ bá gbẹ̀yọ̀ kan, ó ti ní date tó máa ní kẹ́ wá, ó ti ní púpọ̀ náà. Àwọn nǹkan tó wà lóde òní tí àwọn ọmọ òfin kú, bíi infant mortality rate náà ń pè, kú mọ́ òbí lọ́wọ́, ó ti dínkù. Láyé àtijọ́, wọ́n máa ń pe kíní kan lábìkú. Ìyí tó jẹ́ àbíkú yẹn, ìyẹn ọ̀tọ̀, tó bóyá àbíkú tinú ẹ̀mí wà tá a lè fẹnu ṣàlàyé, but àwọn tó ń pè lábìkú mi, ó lè jẹ́ àwọn ọmọ tó jẹ́ pé ẹ̀jẹ̀ òbí ò papọ̀ ni, tó dẹ̀ jẹ́ pé ìmọ̀ ìjìnlẹ̀ ti fi hàn bí wọ́n ṣe lè. So ẹ láti mọ family size pé báyìí ni size ṣe fẹ́ tó. Intentional parenting òun ni pé èmi sìn ọmọ púpọ̀ ni mo bí. Mo bí ọkùnrin, mo bí obìnrin, wọ́n jẹ́ méjì tán dẹ̀ ti tán ti bàlágà dáadáa, tán ti lé lógún ọdún kọjá bẹ́ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá mi wò wọ́n, mi bí tó máa kú, Ọlọ́run á dẹ̀ wò wọ́n, àwọn náà máa gbẹ̀yìn mi lágbára Ọlọ́run àti ìyá wọn. So bí yẹn ṣe rí nìyẹn, àní bí wọn tó máa kú. Intentional parenting ni pé Ìwọ gan fúnra ẹ wàá mọ̀ pé òbí iṣẹ́ ni, kéèyàn máa tọ́ ọmọ iṣẹ́ ni, full time ni. Ẹlòmíì rò pé kóun fọ́mọ lówó school, kóun lọ sanwó school wọn, kóun gbé wọn lọ sí vacation, kó ṣáà ti jẹun, kó wọṣọ, kó ṣe daddy daddy. Parenting iṣẹ́ ni, ó tó full time lọ́tọ̀. Òun ló jẹ́ pé máa ń wọ àwọn ọkùnrin tó jẹ́ pé wọn ò value ìyàwó wọn, tó jẹ́ pé wọ́n tọ́ ọmọ nílé, wọ́n á sọ pé kí ló ń ṣe, pé ṣèbí kókàn jí látàárọ̀, òun ló máa tọ́jú ilé, òun ló ṣe rí. Òbí ọkùnrin tó bá rò pé ẹ títọ́ ọmọ òun ṣiṣẹ́, kó jókòó tí àwọn ọmọ yẹn fún ọjọ́ kan, ọjọ́ kan péré. Òun ló jẹ́ kó àwọn bàbá mi, táwọn ọmọ yẹn bá wà lóde, wọ́n máa sádànù kúrò lé ní lọ́jọ́ ní àwọn ọjọ́ ọ̀sẹ̀ tó ń bá pẹ́ sílé. Nǹkan táwọn tíṣà ń fojú rí, nǹkan táwọn ìyàwó yín fojú rí nìyẹn. Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí mi wọn kì í, ọkùnrin mi wọn kì í appreciate ìyàwó wọn. So ẹ láti wà intentional pé iṣẹ́ ni, ẹ láti máa fi àyè lẹ̀ fún àwọn ọmọ yẹn. Tó bá jẹ́ pé òbí méjèèjì náà kàwé tó pọ̀, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ wọn máa mú ọ kúrò nílé látà, tó jẹ́ pé òru náà méjì máa lọ, tó jẹ́ pé òru náà máa dé, ẹ láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. Òun ló fi jẹ́ pé àwọn obìnrin míì, wọ́n á do oníṣẹ́ ọwọ́, wọ́n á do ní ṣọ́ọ̀pù, wọ́n á do oníṣòwò, wọ́n á do ní business, torí pé ọkọ ò lè jí lọ kọ́ má rọmọ sójú. Pàápàá àwọn tó bá ń gbé ní àwọn ìlú ńláńlá bí ìgboro, bí Èkó àti àwọn ibòmíì, àtàwọn ìlú ńláńlá bí Ìbàdàn, mi fẹ́ máa dárúkọ ìlú, tó fi jẹ́ pé ṣóye yín, ẹ gbọ́dọ̀ wà intentional. Number four òun ni value, values. Values yẹn ni pé, ah, báwo mo ṣe fẹ́ sọ value ní Yorùbá o? Àwọn nǹkan tí ìwà, ẹ jẹ́ ká pè ní ìwà tó ṣe sàn láwùjọ, àbí bí èèyàn ṣe rí, bí ọmọlúàbí èèyàn, ẹ jẹ́ ká pè ní ọmọlúàbí èèyàn. Ṣe rí, tí wọ́n bá fẹ́ kọ́ ọmọ níwà ọmọlúàbí èèyàn ní dìgbà táwọn ọmọ yẹn bá ti wá di tó bá ti dìrókò tán, ìgbà tó wà ní kékeré, ẹ máa bẹ̀rẹ̀ láti ilẹ̀ ni. So àwọn ọmọ máa, mo ti sọ ṣáájú pé wọ́n máa ń tètè, wọ́n máa ti ń dín, wọ́n máa ti ń mú ọwọ́ nǹkan tó fẹ́ dà láti kékeré, but òbí ò kí ń sábà, wọ́n sábà kíyèsí ni. So àwọn òbí máa ń rò pé ọmọ wà innocent, pé ọmọ òun kan, pé kí lọ ọmọ òun kankan. So wọ́n máa ń pamper ọmọ yẹn, wọ́n máa ń kẹ́ wọn. Nígbà míì ọmọ yẹn á di kẹ̀kẹ́ bàjẹ́, wọ́n máa ń pè é kẹ̀kẹ́ bàjẹ́ kò tètò, kẹ̀kẹ́ bàjẹ́ ò ṣètò. Débi pé ìgbà táwọn ọmọ yẹn bá di ọmọ ọdún bíi 15, bíi 14, 15, 16, tó bá ti ń gúnyàn, tó bá ti ń ṣe nǹkan oṣù, tàbí táwọn ọkùnrin náà tó ti ń di gbàlágà ọkùnrin tó ti lọ ń gbá bọ́ọ̀lù, ni òbí máa rò pé ìgbà tó yẹ kóun dìde kóun pa kítí mọ́lẹ̀ nìyẹn. Kò rí bẹ́ẹ̀, kò lè work. Àwọn ará ìsìn wa ní kò lè work. Wọ́n pe kíní kan ní mold. Bí ìgbà pé ṣe mọ̀ bí òjé nísìn, tí wọ́n bá fẹ́ fi òjé rọ síbí, ó ti ní bí kíní síbí yẹn ṣe máa ti ṣe kòròfo síbí yẹn sí, débi pé tí wọ́n bá da òjé yẹn sí, ọwọ́ síbí ló máa mú. Tí wọ́n bá fẹ́ rọ ọkọ́, rírọ ni mo fẹ́ sọ. Tí wọ́n bá fẹ́ rọ nǹkan, á nínú nǹkan tó máa dà nǹkan yẹn sí, débi pé tí nǹkan yẹn tán dà sí ní omi ní kíní tó bá gbẹ, á wá dòdìdì. Ṣe rí, àwọn ọmọ wa dàbí nǹkan tí èèyàn fẹ́ rọ. Nǹkan tí ọmọ bá máa tẹ́ máa fi ọmọ rọ fún ọjọ́ iwájú, àti ìpìlẹ̀ àti bẹ̀rẹ̀ èèyàn ti máa mú ọwọ́ ẹ̀, nítorí pé kò ṣeé rọ nǹkan tó bá le tó ti le, nǹkan tó bá rọ̀ ló ṣeé rọ, tí èèyàn lè bend ẹ̀ títí kan igi ńgbà míì. Tẹ́ bá fẹ́ kí igi kó máa hù, kó jẹ́ pé bóyá ó fẹ́ hù dípò kó kàn máa hù lọ báyìí, ṣe mọ̀ ńgbà míì igi mi ó lè fẹ́ wá forí sọlé àbí kó fẹ́ ṣáà máa tàn lọ. Tó bá jókòó lẹ máa ra fi só mọ́lẹ̀. Ṣe pé ibi tẹ́ bá só sí yẹn, apá ibẹ̀ yẹn ló máa dẹ̀ máa grow lọ. Gbogbo yẹn lẹ máa ti mọ̀ pé ẹ ń láti fi values yín, ọmọlúàbí yín, ẹ ti máa fi wọ́n mọ̀nà láti kékeré, débi pé kò wá ní di wọ́n dàgbà tán lẹ ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri. Ṣó ti yé yín? Àwọn ọmọ ẹ̀yin náà gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí gidi, torí òbí mi wà tó ń bẹ̀rù pé ìwà tóun ní ọmọ òun ò gbọ́dọ̀ mú, òun ò dẹ̀ gbọ́dọ̀ fi ìwà yìí lé ọmọ lọ́wọ́, tó máa lóun gan mọ̀ pé ìwà ọmọ òun ò dẹ̀ gbọ́dọ̀ fi ìwà jẹun. Òbí mi ò lè ṣàmì tó bá ṣàdúrà pé ọmọ ẹ á ṣerú ẹ̀ fún ẹ o, àbí pé báyìí ni bó ṣe ń ṣe lọ́mọ ẹ máa máa ṣe. Ẹlòmíà wò pé òun ti gba tòun báyìí o, ó ti di bárakú, òun ti di mọ́líkì o, ṣùgbọ́n kí ọmọ òun kó mú ẹsẹ̀ tó dáa lọ, ó fi jẹ́ pé ó lè jẹ́ ìyá ló dáa, ó lè jẹ́ bàbá. Ẹ ti máa mú ọmọlúàbí yẹn tó bá lọ́mọlúàbí jù, tàbí pé tẹ́ ẹ bá tiẹ̀ níwà yẹn lọ́wọ́, ìwà ọmọlúàbí tó yàtọ̀ sí burúkú tẹ̀yìn wù yẹn lẹ máa fi tọ́ àwọn ọmọ yẹn. Then mo fẹ́ kẹ́ mọ̀ pé number five ni pé kò sí ọmọ burúkú kankan ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ṣùgbọ́n òbí burúkú ló máa ń wà. Òbí tí ò mọ̀, òbí tí ò ní ìmọ̀, òbí tí ò nóye tó, òbí tó jẹ́ pé kò bóyá kò kà nǹkan sí ni àbí kò ṣàkó lákìyèsí ló máa ń sábà fà á tí kíní ẹ̀ máa ń bọ́ mọ́ àwọn òbí lọ́wọ́ nígbà tó bá yá. Mo ń bẹ̀ yín, ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ má wà lé àwọn ọmọ yín lọ́rùn. Ayé yín, ayé wọn ń ṣayé yín. Ẹ kàn fi time sílẹ̀ láti lè understand wọn. Ẹ jẹ́ káwọn ọmọ yín mí, ẹ bá wọn dọ̀rẹ́, ẹ fìfẹ́ hàn sí wọn, ẹ ní sùúrù pẹ̀lú wọn, ẹ máa wo ṣàkún báyìí ṣe ń lọ, kẹ̀dẹ̀ máa fi àdúrà ràn án lọ́wọ́. Kẹ má rò pé bóyá àwọn yẹn kàn burú, kò sọ́mọ tó náà tó fẹ́ ya burúkú, ṣùgbọ́n ẹ má jẹ́ kán pín lẹ́mìí. Ẹ má dẹ̀ jẹ́ kó jẹ́ pé torí pé ẹ fẹ́ fipá mú wọn láti máa ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́, tó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ yẹn, ó máa dá wọn padà sẹ́yìn ní tí ò jẹ́ kán bá àwùjọ jọ. Ẹ má dẹ̀ jẹ́ kó pẹ́ jù kẹ́ tó máa gbé ìgbésẹ̀. Gbogbo àwọn tó ọmọ wọn dẹ̀ ti dàgbà tó jẹ́ pé wọ́n ti lọ jìnnà, Ọlọ́run á bá yín pè wọ́n padà. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́yin rò nínú comment section. Ẹ bá mi fi èrò ọkàn yín sí lórí ọ̀rọ̀ pé bí a ṣe ń ṣe, bá ṣe ń wo àwọn ọmọ, Ọlọ́run á bá wa wò wọ́n o. Ẹ bá mi tẹ subscribe button yẹn, Kẹ́ bá mi like fídíò, kẹ́ dẹ̀ bá mi pín káàkiri. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.